Ẹ kalẹ́. Mo kí gbogbo àwa mùsùlùmí lápapọ̀ káàkiri orílẹ̀-èdè Yorùbá, orí ilẹ̀ Yorùbá. Mo kí wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin orílẹ̀-èdè tá a wà yìí. Mo dẹ̀ kí wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin diaspora. Ẹ̀sìn Islam ò ní bàjẹ́, ẹ̀sìn Islam kò ní dàrú. Orúkọ rere tẹ́yìn àáfàá àti ní Ọlọ́run bá kò ní ba orúkọ náà jẹ́. Àwọn tó dẹ̀ dóńdó wípé àfi kí wọ́n ba orúkọ náà jẹ́, Ọlọ́run ní fún wọn lágbára láti ṣe é. Ẹ má gbàgbé, ẹni tẹ́ máa ń pè wá wípé ẹ ò mọ bẹ́ẹ̀ sì subscribe, ó jẹ́ wípé táwọn fọ́nrán bá ti ń jáde, ẹni ọmọ jẹ́ ní àkọ́kọ́ láti máa ráwọn fọ́nrán wa wò. Fídíò tẹ́ ń wo yìí gangan, jẹ́ ká wò sàlẹ̀ rẹ̀ pátápátá lọ́wọ́ ọ̀tún àrí tí a kọ subscribe sí, subscribe, subscribe. Ẹ jẹ́ kára fi ká tẹ̀ lórí, yóò paradà, yóò di subscribed, yóò gbé sẹ́yìn, yóò gba aago sẹ́gbẹ̀ẹ́. Jẹ́ ká fọwọ́ tẹ aago yẹn. Aago yẹn á paradà, á wá di aago mẹ́ta. Á tò wá látòkè wá ìsàlẹ̀, tòkè gangan ni kẹ́ fọwọ́ tẹ̀. Ìyẹn ni pé ẹ ti subscribe, ẹ ti tẹ notification button yẹn, ní wípé ẹ ó lórí ọ̀fẹ́ láti padà sẹ́yìn láti lọ wo àwọn fọ́nrán tá a ti ń ṣe bọ̀ látẹ̀yìn tipẹ́tipẹ́. Yóò wá jẹ́ pé bẹ́ẹ̀ ṣe ń wo fọ́nrán tuntun, tẹ bá ń padà sẹ́yìn láti wo tàwọn tẹ̀yìn tíwájú, yóò wá máa yé yín dáadáa. Notification yẹn túmọ̀ sí ìtanilólobó. Ní kété táwọn fọ́nrán wa bá ti ń jáde sórí YouTube, tá à ń gbé short jáde, tá à ń gbé live jáde, táwọn èèyàn ń comment, ń reply to comment, ẹ̀yin ló máa jẹ́ ní àkọ́kọ́ láti máa rí gbogbo ohun tó bá ń lọ lórí channel. Ọ̀fẹ́ wa ló bá dé, ọ̀fẹ́ ló bá dé o. YouTube ò ní já kọ́bọ̀ nínú àkáǹtì yín, ẹ̀yin lẹ́mọ̀ jẹ̀gbádùn ẹ̀ lọ. Ó yá, ẹ jẹ́ ká subscribe. Ẹ ṣe gan, ilé wọ̀nà wa kò ní bàjẹ́, ìjẹ̀mí wa kò ní nira. A rí wípé lẹ́nujọ́ mẹ́ta yìí, àbí bí ọdún mélòó sẹ́yìn, a rí wípé Mufti ìlú Ìwó ó dúró ní gbogbo ọ̀nà láti gbé àwọn àáfàá tí wọ́n ti mójútó ẹ̀sìn Islam nílẹ̀ Yorùbá, tí wọ́n ti mójútó bọ̀ látẹ̀yìn tipẹ́tipẹ́, tí wọ́n jẹ́ kẹ́sìn Islam ó ṣubú, tí wọ́n jẹ́ kó yingin, tí wọ́n jẹ́ kí ojú kó ti àwọn imams, imam mọ́ṣáláṣí Jamiu ní Rátìbí ni, àwọn àáfàá ní ọmọ kéwú ní ìgbà mùsùlùmí lápapọ̀. Ẹ rí wípé àwọn ni wọ́n mójútó bọ̀ látẹ̀yìn. Kì í wá síjọ méjì o, ìjọ ẹyọ kan náà ni ti ń jẹ́ original one, ìjọ Rọ́bìtà original, tí bàbá wa Mùdírù Mọ́ríkàs tí wọ́n wà ń bẹ̀, tí bàbá wa ìmáàmù àgbà ìlú Ìbàdàn tí wọ́n wà ń bẹ̀, àti bẹ́ẹ̀ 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 lọ. Bàbá wa ìmáàmù àgbà Abẹ́òkúta, bàbá wa ìmáàmù àgbà Èkìtì, oríṣiríṣi bẹ́ẹ̀ yẹn lọ. Tàbá ní ká máa dárúkọ wọn, àsìkò wa lọ, ẹ dáríjì wá láàrin yẹn. Ìjọ yìí mò ń sọ, ẹ rí i pé wọ́n ń gbìyànjú agbára wọn láti fi jẹ́ wípé ẹ̀sìn Islam ńlẹ̀ Yorùbá ó ń lọ létòlétò, ó ń lọ déédéé, ó ń lọ bó ti yẹ kó máa lọ. Gbogbo awuyewuye tó bá wá ń súyọ láàrin àwa mùsùlùmí, láàrin àwọn àfa imams, wọ́n ń ṣe àmójútó rẹ̀ lọ́nà tó tọ́, wọ́n ń ṣàmójútó rẹ̀ lọ́nà tó yẹ. Pàápàá jùlọ, kí ni ìdí tí wọ́n fi dá ìjọ yìí sílẹ̀? Kí ni ìdí tí bàbá wa Adams Alilori tí wọ́n fi gbéra láti ìlú wọn, tí wọ́n káàkiri ọ̀dọ̀ àwọn àfáà tó wà ń lu wọn, àwọn imams, tí wọ́n ń bọ́ sí ìlú kan, ìlú kejì, ìlú kẹta, ìlú kẹrin, tẹ́ fi kárí gbogbo ilẹ̀ Yorùbá pátápátá, tó wá jẹ́ wípé gbogbo wọn á jọ jókòó papọ̀, wọ́n jọ gbà fúnra wọn wípé káwọn gbé ìjọ kan kalẹ̀? Wọ́n wá sọ ní ìjọ Rọ́bítọ̀. Rọ́bítọ̀ yìí túmọ̀ sí wípé àkójọpọ̀ àwọn imams, alfas nílẹ̀ Yorùbá, ìkójọpọ̀ àwọn imams àti alfas nílẹ̀ Yorùbá. Kí ni kókó tí wọ́n dálé lórí? Ni wípé kí ẹnu àwọn àáfà ilẹ̀ Yorùbá, imams ní mọ́ṣáláṣí Jamiu ní imams ní mọ́ṣáláṣí Rátìbí ní àwọn àáfàá ní ọmọ kí ó ní gbogbo mùsùlùmí àpapọ̀, kẹnu wa ó ṣọ̀kan, kọjá wípé ohùn ẹnìkan ń lo ohùn gbogbo wa, ohùn gbogbo wa lóhùn ẹnìkan, tó jẹ́ pé tí wọ́n bá ń fa nǹkan mọ́ra wọn lọ́wọ́, tí nǹkan bá rújú tó ṣókùn, tí wọ́n bá ti mójútó, tí wọ́n gbé sọ́tún, tí wọ́n gbé sósì, ẹni tó jó lórí sọ pé tọ́ ó tó bẹ́yẹn náà, eléyìí ni ẹ jẹ́ ká tẹ̀lé, tí wọ́n dẹ̀ gbà fúnra wọn, tí ò ní sáré yàn jiyàn. Á dẹ̀ rí pé bẹ́ẹ̀ náà ló ń bọ̀ látẹ̀yìn o, the same yìí bẹ́ẹ̀ náà ló sì wà. Di bí mo ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́ yìí, kò yege, bẹ́ẹ̀ náà ló sì wà. Àárín àwọn àáfàá alálùbáríkà olóore, Àwọn àfáà tí wọ́n tún ẹ̀sìn Islam ṣe bọ̀ látẹ̀yìn tí wọ́n dáwọ́ ẹ̀dúró tẹ̀sí tó tún ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ̀rí pa ni wọ́n sì ń tòrò. Àwọn ni wọ́n wà nínú ìjọ Rọ́bítọ̀. Àwọn ń pe bàbá kan ní Mufti Ìwó, Mufti ìlú Ìwó. Ẹ rí i pé bàbá yìí ń wá gbogbo ọ̀nà, ń wá gbogbo akitiyan láti fi jẹ́ wípé ó jẹ́ olórí gbogbo imams mọ́ṣáláṣí Jamiu, imams mọ́ṣáláṣí Rátìbí àtàwọn àáfàá lápapọ̀ àti mùsùlùmí káàkiri orílẹ̀ Yorùbá. Bàbá yìí wá gbogbo ọ̀nà, ń lo ète, ń lọgbọ́n, ń lọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yín. Á wàá rí i wípé ibi awuyewuye oyè lèmọ́mú àgbà ìlú Ògbómọ̀ṣọ́ òní bàbá yìí gbà wọlé. Ẹ làá fi ń pariwo pé ẹ fura o, ẹ fura o, ìfura lògùn àgbà. Pánsá ò fura, pánsá jáná, àjà ò fura, àjà jìn. Bónílé ò bá fura, olè ní ó kó lọ. Ká tó sùn lálẹ́, ká taná ilé po, ká dẹ̀ tó tilẹ̀kùn gbọ̀ngbọ̀n, ká tọ́jú dúkìá o, ká má bàa fara wa lóòlè lọ́wọ́. Ẹ̀rí pa ti ń kígbe tipẹ́tipẹ́ pé ká fura, ká fura gidi, àwa ọmọ Yorùbá, ká fura, gbogbo àwọn mùsùlùmí lápapọ̀, wípé mufti ìlú Ìwó yìí, ẹ̀yin lèmọ́mù tọ́lẹ̀ Ògbómọ̀ṣọ́ tó lọ bá sí yìí, tí ń gba wájú, tí ń gbẹ̀yìn, tí ń gbẹ́gbẹ́ ọ̀tún, tí ń gbẹ́gbẹ́ òsì, tí ń gbàárín, ṣé torí lèmọ́mù tọ́lẹ̀ gangan ìní ló fi dá sí awuyewuye oyè lèmọ́mù àgbà ní ìlú Ògbómọ̀ṣọ́, àbí torí tara rẹ̀? A wá rí i pé onílàákàyọ̀ ọlọ́gbọ́n onímọ̀ olóye, tẹ́ bá yẹ wò dáadáa, wá rí i pé kò ń ṣe torí lèmọ́mù tọ́lẹ́à, kò kí ń ṣe torí lèmọ́mù tọ́lẹ́à rárá, bọ́ ó fẹ́ fi awuyewuye lórí oyè lèmọ́mù àgbà ìlú Ògbómọ̀ṣọ́ tí tọ́lẹ́à dá kalẹ̀, òun ló ń fẹ́ fi gbà wọlé sílẹ̀ Yorùbá lára, òun ló ń fẹ́ fi gbà wọlé sáwọn àáfàá lára, ló fẹ́ fi gbà wọlé sáwọn imam sọ́sásí Jamiu, imam sọ́sásí Rátìbí, gbogbo àwọn mùsùlùmí lápapọ̀. Ibẹ̀ ni bàbá yìí ti títí tí ń tu bí ejò, ibẹ̀ ni bàbá yìí ti ń fẹ́ ò ti ń fẹ́ àyàhò lórí mọ́mbàrí gbogbo gbà lórí awuyewuye tó jẹ́ wípé ó yẹ kóun gangan kó lọ sílùú Ògbómọ̀ṣọ́, kó kó àwọn jàmá lẹ́yìn láti lọ ṣe apá rẹ̀, láti lọ ṣe ẹ̀tọ́, ṣe ń tọ́tọ́, ṣe ń tọ́yẹ, kó jẹ́ wípé ìrànlọ́wọ́ wà láti sáìdì tiẹ̀ náà pé ah, lórí awuyewuye oyè lèmọ́mọ́ àgbà ìlú Ògbómọ̀ṣọ́, àwọn eléyìí náà gbìyànjú, wọ́n gbìyànjú níwọ̀nba tiwọn, bọ́lọ̀ ń bá fún wọn ṣe ẹ̀rí páyìn wọn. At the same time, tọ́lọ̀ bá fún wọn ṣe náà, ẹni tó gbìyànjú àgbọ́dọ̀ bù bọ̀. Kàkà kàkà tí bàbá yìí ó fi gbìyànjú kó gbìyànjú, ẹ̀yin lèmọ́mù tọ́lé àṣẹ ló tò sí straight. Bí wọ́n á lọ bá ẹ ṣàlàyé fún un ní, bí ẹ gbé fún bí contract ni, bó sì wò ó náà ti ń ṣe láti fi rọ́nà àbáyọ tiẹ̀ ni, ìyẹn kù sọ́wọ́ rẹ̀. Kí lọ́kàn wa, kí lọ́kàn mi? Ó ní wípé bí mufti ìlú Ìwó kò ṣe ní dẹ̀sìn Islam rú ńlẹ̀ Yorùbá, bí mufti ìlú Ìwó kò ṣe ní dojú àwọn àáfàá rú papọ̀, mufti ìlú Ìwó bí kò ṣe ní gbé àwa mùsùlùmí ilẹ̀ Yorùbá kó gbé láwọn àríwá lọ́wọ́ tàbáwọn Sáúdí, kó á di pé á dẹrú wọn pátápátá. Àgẹ́gẹ́ bíi ti ń lọ lù òǹkàlùkù náà ló ti mà láì tí ì dẹrú gan bí ẹ ṣe ń pa wá. Ǹjẹ́ wọ́n lè gbà káàfáà kan gbéra bí kò lọ àríwá, wọ́n sì gbà kó lè di mọ́ṣáláṣí jímọ̀ fáwọn, kó lè di irun jímọ̀ fún wọn? Ẹ rí i pé kò lè ṣeé ṣe, torí wọ́n ní wọn àkàwá kó mùsùlùmí gidi gẹ́gẹ́ bá a ṣe ń gbọ́ látẹ̀yìnwá. Ẹ wàá rí yẹn. So mufti ìlú Ìwó, ìta bá gbé yẹ̀wò dáadáa, ẹ rí i pé wọ́n ló ti form ìjọ rọ́bìtọ̀ tiẹ̀ náà, fake rọ́bìtọ̀, wọ́n ló ti form ẹ̀, tí wọ́n á jẹ́ pé òun gangan wá fẹnu ara ẹ̀ sọ jáde ipò òun gangan lòun form ẹ̀ fúnra òun o. Òun ò sọ fún bàbá Wàsíìrì Ìwó, òun ò sọ fún kinní kan, òun ò sọ fún, òun ò sọ fẹ́yìn, nítorí pé tóun bá sọ fún wọn, àwọn èèyàn pariwo jáde, wọn lè dáhùn lọ́wọ́ kọ́ àwọn mọ̀jẹ̀ kó wọn dá kalẹ̀ wípé wàhálà ló fẹ́ dá kalẹ̀ yìí o, kinní kan ló fẹ́ dá kalẹ̀ yìí. Ẹ wá rí wípé ẹ̀rí ọkàn ń jẹ́ òun gan, ẹ̀rí ọkàn ń dààmú mufti ìlú Ìwó, ẹ̀rí ọkàn ń jẹ́. Tó bá wo fídíò yẹn lọ wò, ẹ̀rí pa ti sàwọn fídíò sẹ́yìn rẹpẹtẹ tá a ti gbé jáde, làfi máa bẹ̀ wá pé tẹ bá wo fídíò tuntun tán, ẹ má jẹ́ kó sú, ẹ má jẹ́ kó rẹ̀ wá. Owó ò ní wọ́n wa, Ọlọ́run ní gbójú lọ́wọ́, kò ní fàlàáfíà jẹ́ wá ń yá. Ká padà sẹ́yìn, ká wọ àwọn fọ́nrán tá a ti ṣe lọ sẹ́yìn gbáà, á wà á rí i pé àmọ́ rẹ kọ̀ọ̀kan mẹ́. Lèmi fi máa sọ fún wa pé gbogbo ẹni tójú bá kán, tó bá fọ́ gìjà, tó bẹ́ sàárín irú olú ẹ fi dátà ṣòfò ni òun lè má wo fídíò yìí.
Ẹni tójú bá kán tó fògìjà tó bẹ́ẹ̀ lọ di ẹ́ndì, irú olúwẹ̀ kàn fàkókò ṣòfò ní wọ́n fẹ́ kàn mọ́ wo fídíò yìí bá ti pé e, torí pé fídíò tó mọ́gbọ́n jáde, fídíò ọlọ́gbọ́n onílàákàyè onímọ̀ pẹ̀lú òye ilé mi ń ṣe jáde láti fi kárọ́gbọ́n kọ́ ń bẹ̀. Ibo ni ilẹ̀ Yorùbá ti ń bọ̀? Ibo ni ilẹ̀ Yorùbá bá dé? Ibo ni ilẹ̀ Yorùbá dojú kọ? Ibo ni Islam ilẹ̀ Yorùbá wà? Ipò wo làwọn àáfàá wa wà? Àwọn ìmáàmù jábì, ìmáàmù mọ́sálásí láti di àwọn àáfàá ńláńlá jàǹkànjàǹkàn, ibo ni wọ́n wà nílẹ̀ Yorùbá? Ibo la lè tò wọ́n sí káàkiri àgbáyé? Ẹ rí i pé táwa ń jà fún ni wípé ẹ̀sìn Islam ò gbọ́dọ̀ rẹ̀yìn nílẹ̀ Yorùbá. Ọlá àwọn àáfàá yìí tọ́lọ̀ ń fún wọn, ọgbọ́n tọ́lọ̀ ń fún wọn, ìmọ̀ tọ́lọ̀ ń fún wọn kò gbọ́dọ̀ lọ sẹ́yìn nílẹ̀ Yorùbá. Iwájú iwájú ńlọ́yẹ káàfà ilẹ̀ Yorùbá wà. Ǹjẹ́ àwọn mufti yìí wá tọ̀ bẹ́ẹ̀? Ẹ rí i pé wọn ò tọ́ bẹ́ẹ̀. Àwọn dòńdó wípé ipò làwọn ń wá, owó làwọn ń wá, àtẹnujẹ ká máa gbowó lọ́wọ́ Sáúdí, gbowó lọ́wọ́ àríwá, gbowó lọ́wọ́ gbogbo ẹ̀. Ẹ rí i pé díẹ̀ náà ló fi mú Olúwo tìlú Ìwó ní kóra wọn jọ tẹ́ lọ àríwá lọ wí láwà ní lẹ́yìn ìgbà tó dádé tán, torí pé Olúwo ò lówó lọ́wọ́, kò sówó tí ó fi sọba, kò sówó tí ó fi sepò ọba. Ẹ rí i pé wọ́n kó lé lọ́wọ́, ṣẹ̀wá rò pé àwọn náà gọ̀ ni? Wọ́n gbé ọmọbìnrin lé lọ́wọ́ pé tọ̀ ọmọ lọ bímọ fún láàfin. Ìjọ tọ̀nà sọ́tọ̀nà láàfin ọba ilẹ̀ Yorùbá, ó sì wòsùn, ó wá gbé ọmọ bòròró sínú ilé, ọmọ bímọ fún gẹ́gẹ́ bí ayaba. Ẹwà rí yẹn, ẹ rí i pé ọlọ́mọ fún jẹ wá ń yà, ọlọ́mọ sì gbà làákàyè lórí wa, torí pé tí ẹ bá tó rọjò wájú náà, béèyàn bá lówó lọ́wọ́ yẹn, kọ́ máa ń tọ́tọ́, kọ́ máa ń tọ́ yẹ. Ìdí nìyẹn. Ẹ wá rí i pé mufti ìlú Ìwó yìí, ó ti kó àwọn oríṣiríṣi àwọn bọ́ìsì síta tó jẹ́ jàmá rẹ̀. Ara wọn ni oníyàwó mẹ́ta wà, ara wọn ni tọ́líà wà, ara wọn ni yẹ́lmà wà. Wọ́n pọ̀ bẹ́ẹ̀ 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 lọ, tó jẹ́ pé àwọn eléyìí tá à ń wí yìí, wọn ò mẹ́gbẹ́ bàbá wọn, wọn ò mọ àwọn àáfàá ńláńlá, àwọn àáfàá tó tó wọn bí lọ́mọ, tó tẹ́gbẹ́ bàbá wọn, àwọn ọ̀dà mọ̀. Wọ́n ń fi wọ́n ṣe ẹ̀yẹ ni lórí íńtánẹ́ẹ̀tì, wọ́n ń fi wọ́n ṣẹ̀fẹ̀ ní lórí íńtánẹ́ẹ̀tì. Wọ́n ní kéwú tí wọ́n ké ipe kéwú jọ́ ni láyé gba tíà mẹ́ta, láyé gba tíà mẹ́ta ìlànà bàbá yìí kéwú. Àwọn òní ń pòwe mọ́, àwọn òní ń sọ̀rọ̀ sí àwọn tó wà nínú ìjọ rọ́bìtọ̀ tí bàbá Mùdírù Mọ́ríkàs, tí bàbá wọn pẹ̀lú àwọn àáfàá yòókù jọ gbé kalẹ̀. Àwọn àáfàá yìí wọ́n dojúkọ wọn ni wọn ò nímọ̀, ipa wọn nímọ̀ jù wọn lọ, pé láyé ìgbà tí tíà pọ̀ ni làwọn ka kéwú ń tà wọn, wọn ò lè darapọ̀ mọ́ ìjọ rọ́bìtọ̀ tàkọ́kọ́. Wọ́n ní mọ̀ tàwọn jù bẹ́ẹ̀ lọ, pé wọn ò gbà wọn ẹnjìníà mọ́ra, wọn ò gbà wọn lọ́yà mọ́ra, wọn ò gbà wọn jọ́ọ̀jì mọ́ra, wọn ò gbà wọn dókítà mọ́ra. Ṣé ẹgbẹ́ ní ó kó yàn mọ́ra ni àbẹ́yàn ní ọlọ́jọ́ yẹn ẹgbẹ́? Ṣé bá àfáà ní ọlọ́jọ́ yẹn ẹgbẹ́? Kì í ṣàtọ́jọ́ kan náà gbogbo yín jáde skul, kì í ṣàtọ́jọ́ kan gbogbo yín jáde léèwé. Lọ́jọ́ ká máa pariwo. Ọ̀nà tí mufti Ìwó sì ń rìn, ọgbọ́n tí ń dá, ó ti wá hàn sí gbogbo ayé pátápátá. Ọ̀nà tí mufti ìlú Ìwó fi jẹ́ olórí gbogbo àfáà nílẹ̀ Yorùbá ní rìn, àṣírí rẹ̀ ti tú. Tí bàbá wa Mùdírù Mọ́ríkàs lágége tẹ́ máa wá ṣe wá sí jáde, á bàbá yìí nílà ká ìwọ̀n lọ́gbọ́n, Ọlọ́run bùn wọn ní màlúkúrán, ìmọ̀ àdìtì mọ́ gbogbo ẹ̀, wọ́n mọ̀ nǹkan ẹ̀sìn Islam yìí púpọ̀. Ọwọ́ á jẹ́ wípé ọ̀rọ̀ bàbá yìí ni gbogbo wọn wá rán mọ́nu. Wá sí bàbá yìí ni gbogbo wọn ń retí, kò wá sí ètò lè dánú ronú wọn mọ́ láti ṣe wá sí tiẹ̀. Láàrin wá sí bí wákàtí kan, wákàtí kan àbọ̀ tí bàbá yìí bá ṣe, wọ́n máa yọ ìṣẹ́jú kan, ìṣẹ́jú 2 ló máa fi gbé wáàsí Mùdírù lulẹ̀ pé onímọ̀ wáàsí oníwákọ́sẹ̀yìn. Wọ́n á jẹ́ pé àwa ń dúpẹ́ fọlọ́ torí pé ẹni tí ń lè ronú láti máa gbé àwọn wáàsí tó dáa tó wetí gbọ́jáde nínú Àlùkùránì, nínú àdìtì, ẹ̀rí wípé Olúwẹ̀ ń gbìyànjú tí wọ́n àwọn adúndò pé àfi tí wọ́n bá gbé ìjọ rọ́bìtọ̀ ṣubú. Mo wá fẹ́ kí n gbé yín débẹ̀, ẹ̀rí pé mo sọ fún wa, màá gbé wa débẹ̀ gan o, màá gbé wa débẹ̀. Mo gbàgbé mi máa sọ fún pé mi ò kí ń sàfà, mi ì dẹ̀ kí ń sọ ọmọ kéwù, but a ò lè la ojú kalẹ̀ káwọn alákatakítí nínú ẹ̀sìn Islam, àwọn jàǹdùkú nínú ẹ̀sìn Islam yìí kún owó ẹ̀sìn Islam lulẹ̀, a lè lajú kalẹ̀. Bákan náà, àwọn àfọ́ olóríire alálùbáríkà, àwọn àfáà tí wọ́n ti ń gbìyànjú bọ̀ tipẹ́tipẹ́, táwọn bàbá wọn ti gbìyànjú gbìyànjú nínú ẹ̀sìn Islam, tẹ́pẹ́ nínú ẹ̀sìn Islam yìí náà bàbá wọn dákẹ́ sí. Àwọn bàbá mi ń bẹ láyé tẹ́ tó jọ ń ṣe papọ̀ wá. Ọlọ́run kó mú yẹ̀gbẹ́ aburúkú lójú àwọn tó ti kú, àwọn tó wà láyé kọ́lọ́run bá kọ́mọ́jọba ọpọlọ wọn.
Ẹ rí i pé wọn ò sinmi, àwọn ní ẹ̀ńtọ́sì Islam yìí bọ̀, but àwọn mufti ọ̀fẹ́ tò lẹ́yìn ọ̀gá làwọn fẹ́ jẹ́ straight. Àwọn wáàsí tí bàbá Mùdírù wa ń ṣe tí wọ́n ń kórí bẹ́ẹ̀ kò rí bẹ́ẹ̀, mo fẹ́ kí àwọn tó nímọ̀ tó nílàákàyè kan la mufti lọ́yẹ, gbogbo àwọn jàmá wọn ká gbé wọn débẹ̀, ká tó sí ọpọlọ wọn lọ́jọ́ ń gbé àáfàá lálùbáríkà yìí wá, kó wá sí wáàsí fún wọn. Mo fẹ́ ká farabalẹ̀ ká gbọ́ wáàsí ìlà tó kéde á gbádùn ẹ̀ gan o, á dẹ̀ rọgbọ́n kọ́ ń bẹ̀, ayélujára ìmújáde. Ẹ tẹ̀lé mi ká lọ.
يا ربنا اكلنا لمركزي كلنا بعد عدمي لا تدعنا لمركزي مركزي أنت مركزي في حياتي لمركزي في رخائي وشدتي في مماتي لمركزي. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، ولا عدوان إلا على الظالمين، والصلاة والسلام على أشرف المرسلين محمد بن عبد الله. اللهم صل وسلم على سيدنا محمد. قد ضاقت حيلتنا أدركنا يا رسول الله. Naam, kí n tó máa lọ jàmá, ẹ dákun, gbogbo ẹ̀yin tí ẹ ti ń wọlé, mo fẹ́ kẹ́ ẹ máa bá mi share program yìí, ẹ sì máa bá mi tẹ love and like. Ẹ máa bá mi share program yìí, ẹ sì máa bá mi tẹ love and like. Kálukú rí àkọlé program tí mo fẹ́ ṣe yìí. Wọ́n ń pe gbogbo ẹranko tó níwo, ìgbín tiẹ̀ náà ń yọjú. Wọ́n ń pe gbogbo ẹranko tó níwo, ìgbín ń yọjú. Ṣé rí ní tí mo fẹ́ sọ̀rọ̀ lé lérí nírọ̀lẹ́ yìí, ìyìn mẹ́mi pé sọ̀rọ̀ lé lérí rárá. Nǹkan méjì ẹni òjé mẹ́mi pé sọ̀rọ̀ lé lérí. Àwọn ni kí n kọ́ jẹ́ ká mọ tí mo fẹ́ sọ̀rọ̀ lé lérí. Ó ní ọ̀rọ̀ tí Mọ̀lánà Mùdírù Markaz sọ, àdámọ̀ lọ́wọ́ ayátawo àfiyàtàwò, ipe fàínàhù man adraka al-imama ala sujud faqad adraka raka. Bẹ́ẹ̀ yẹn bá bá ìmáàmù lérí ìfèrí kalẹ̀, ó ti báraka. But mo fẹ́ kí kálukú má gbàgbé kankan o, nítorí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n láwọn ń gbọ́ Mùdírù, etí ọ̀tẹ̀ wọn fi ń gbọ́ wọn. Mùdírù di wọ́n di ọ̀rọ̀ wọn pẹ̀lú nǹkan kan. Wọ́n di ọ̀rọ̀ wọn pẹ̀lú nǹkan kan. Wọ́n ní bó tiẹ̀ jẹ́ sí wípé nínú ṣùṣùs ìlélẹ́yìn wa ṣe mo fẹ́ kí kálukú ọ̀la sáà ẹ. Wọ́n di ọ̀rọ̀ wọn pẹ̀lú wípé bó tiẹ̀ já sí wípé irú ìdájọ́ báwọn ń bẹ nínú ṣùṣùs. Khalas, fa innahu qad atlaqa nafsa. Mùdírù ti túra wọn lẹ̀, kò sí nǹkan ẹ̀ lè fi mú Mùdírù nínú ọ̀rọ̀ náà sọ, kò sí nǹkan tẹ̀ lè fi mú wọn. Àfẹnití kéwù báyìí. So nǹkan àkọ́kọ́ tó wá fà á tí mo fi mẹ́mìí yìí pé èyí tí ẹ̀ ní dá sọ̀rọ̀ yìí rárá bí ti ń lọ, òun ni wípé gbogbo àwọn tí wọ́n láwọn ń dá sí i, tí wọ́n ń wí rádaràda, wọn nítumọ̀. Wàláhì, gbogbo wọn nítumọ̀. Ìní ò jẹ́ kí n tiẹ̀ mẹ́mi pé sọ kankan yíwà ẹ̀kejì wá ní pé inú àwẹ̀ yìí, la ilaha illallah, Nínú àwẹ̀ yìí, àwẹ̀ yẹn ń ṣe oró lára tèmi o. Àwẹ̀ ń dààmú mi. But tòun ti báwẹ̀ ṣe ń dààmú mi tó, tí n bá rí i pé dandan mo gbọ́dọ̀ sọ sọ́rọ̀ yìí, èyí tiẹ̀ gbàgbé báwẹ̀ ń dààmú mi, gbèsè gbẹ kan ẹ dá sí i. So nǹkan méjèèjì o ń ló fa àìtí dá sọ̀rọ̀ yìí látìgbà tí n ti dá sí i. Àmọ́ tó wá fẹ́ mú mi sọ sí lónìí nírọ̀lẹ́ yìí, òun ni wọ́n sẹ́ndì kílípù pòfẹ́sọ̀ kan, Professor Lobson Lamana. Àwọn tí kéwú bá yé dáadáa ká understand tí mo sọ. Professor Lafson Lamana, àbí kí n sọ pé Professor Lafson wa Rosman, lakinnahu laysa Professor Mane. Tẹ́ ẹ bá ní kẹ́ wo ìtumọ̀ tí ń jẹ́ professor, ẹni tí ń sọ yìí kì í ṣe professor. Yìí sì sọ yìí sì yìí sì yìí sọ ìdí bẹ́ẹ̀ fún kálukú níjì kẹ́ understand yẹn, torí kò sí tí wọ́n ń pè ní professor, ọ̀jọ̀gbọ́n ni wọ́n ń pè bẹ́ẹ̀. Gbogbo ẹni tí wọ́n bá ń pè ní ọ̀jọ̀gbọ́n kì í sáré ṣe tàmímù àlẹ́ ọkùnrin, kì í sáré ṣe tàmímù àtàmímù àyìn, kì í sáré ṣe tàmímù ọkùnrin. Gbogbo ẹni tí bá jẹ́ ọ̀jọ̀gbọ́n. Tẹ́ ẹ bá rí ẹni tí wọ́n pè ní ọ̀jọ̀gbọ́n èèyàn, kò ní yára dá sọ̀rọ̀, kò ní yára dá sọ̀rọ̀. Ẹ rí i pé innahu yata'ammaq fil bahthi awwalan wa yastakfi, yóò ṣe istisqa níbi bá sùn, yóò sì wà bí tadqiq lérí tó fẹ́ sọ. Tòun ti bẹ́ẹ̀, kò tún wá ní jàsámọ́ ọ̀rọ̀, kò ní kọ̀tá ọ̀rọ̀, yóò dúró láàrin wípé ìmọ̀ ṣe ṣe kó já sí pé nínú tí mo fẹ́ dá sí yìí, nǹkan mi ń bẹ tó jù mí lè má tó. Wa fawqa kulli zi ilmin alim. Gbogbo ẹni ó bá jọ ọ̀jọ̀gbọ́n láyé bí tí bá ti máa ronú. Gbogbo ẹni ó bá jọ ọ̀jọ̀gbọ́n láyé bí wọ́n ti máa ronú. Nítorí wá pe àkọlé prógámù tí mo fẹ́ ṣe yìí, àbí tí ètè ń ṣe lọ yìí, tí mo fi pè é ní wọ́n ń pe gbogbo ẹranko tó níwo ìgbín yọjú. Òun ni wípé ìwọ tó ṣe wípé láàyè Islamic study lọ sí. Ah, wàláì tàláì, àbàjẹ́ púpọ̀ nílẹ̀ Yorùbá yìí, mo fọ́ náà sẹ́yìn. Ìwọ tó ṣe Islamic study, wọ́n wá ń sọ̀rọ̀ ọ̀rọ̀ ṣẹ̀ríà, ìwọ náà wá ń yọjú ọní Islamic study lọ sí. Kọ́dà lérí ẹ̀ ló gba professor lérí láàrin tani àti tani. Sọ ní kọ́lámù àtìlá níbi lúgàrọ̀ bíyà ni. Wàláyé ọ̀ni, mo fi Ọlọ́run mo fi búra. Èmi ń sọ eléyìí tí ń sọ ibi sọ̀rọ̀ ọtí fún dọ̀míìrù ní márífà yìí. Tẹ́mi sì wà mẹ́jọ náà. Dọ̀míìrù ọtí fún márífà rí. Àtàwọn bẹ́ẹ̀ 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 nínú àṣìṣọ lábáwá àtìgbẹ́kẹ́wù. Ṣé irú rẹ lọ́wọ́ àlọ́ ọ̀fẹ́ fẹsẹ̀ méjèèjì wálẹ̀? Ọ̀fẹ́ dá sọ̀rọ̀ mímọ́, ọ̀fẹ́ dá sọ̀rọ̀ kí o. Èbó lẹ́nu rẹ dùn sí fìlà kíkà. Ká sọ tí ń jòdòdò, á ẹnu rẹ dùn bí èbó. Bọ̀dà àtàgbé èbó dáadáa náà, wọ́n tún sọ fún akọ́ máa jẹ́gi. Sọ pé níbi tí èbó ti wá mọ̀, àmọ́ lárúbáwá, ọ̀ sọ lárúbáwá kọ̀ lórí. Kọ́lọ̀ ti wá. Ànánu, ta ẹ̀yin gbọ́ rí. Ànánu, nánú, kéèyàn fún ní àlùfáà náà. Wallahi, tallahi, thumma billahi lati la ilaha illa huwa.
Wàmínà lè asifi shadid, wàmínà lè asifi shadid, ṣe é gbọ́dọ̀ lábáwá mi. Ana u'abbiru lakum masa'a al-yawm ta'bir dhalika professor. Tí ń dá sọ̀rọ̀ kí n. Náà ẹ jẹ́ sáré yá bí kankan níbi àdìsí tí pòfẹ́sọ̀ yìí rán lọ mọ́. Ó ní àdìsí tí ànábì fi ṣe anáyù asọ̀rí, anáyù asọ̀rí fún wípé bẹ́ẹ̀ yóò bá bára ka o, dédé bẹ́ẹ̀ yóò ti bá rẹ̀ tó bá ti kú ní báyìí ò bára kà mọ́. Kí làdìsí náà? Ìsàjì tòmù ìlà sọ̀lá. Ẹ bá wọnú mọ́sáàsì tẹ́lẹ̀ fẹ́ kírun, wà nánu sujud, àwa tá à ń kírun lọ́wọ́ àti wá wà lérí ìfèrí kalẹ̀, ànábì ní fasijudu, ẹ̀fẹ̀rí kalẹ̀, wàlá tó àdúrà shay'an. Ẹ má tí mo fẹ́ sáré sọ lérí ọ̀rọ̀ àdìsí yìí ìní fi ń kà tọ́ a Mawlana Mudirul Markaz. Tó bá já sí pé ọba wo tafsiri jọ náà, ọmọ yìí pé Mudiru Markaz pẹ̀lú mistake àdìsí yìí, innama huwa ma'dhur, ọmọ pé ma'dhur ni Mudiru Markaz. Wàláhi thumma billahi lasi la ilaha illa huwa. Kúrò ní Mawlana Mudirul Markaz pẹ̀lú ọ̀rọ̀ àdìsí ní sì mú di wá fún. Ní ìjọ tí ọ̀rọ̀ yìí ṣẹlẹ̀ tí Mawlana Mudirul Markaz ń sọ̀rọ̀, ìkan nínú àwọn afáwa ló sáré wé browse kìíní ẹ̀ jáde tí wọ́n mú wá gẹ́gẹ́ bíi pé bóyá hújà ẹni jẹ́ fọ́nà tí Mudiru sọ tí èsì ṣe hújà fìlà kíkà. Wàláhì mo fọlọ́ tó dájú fúra ìjọ lèmi sọ bẹ́ẹ̀ ni wọ́n pé ah, mistake làbá wa sí i, àwọn òwò kìíní yìí dáadáa, òṣìṣẹ́ tó fà tó tayọ ìsáré wá hújà yẹn jáde inú fà á. So gẹ́gẹ́ bá a ṣe mọ̀ yín pé annasu khata'u wa khayru khata'in at-tawwabun. Èèyàn so kò sọ́gbọ́n tó jọ sí mistake. Al-insanu ọ̀rìndọ́tò lil khata'i. Tábà ní mistake, mistake, àṣìṣe, wọn àdá kalẹ̀ fẹ́ni kankan, èèyàn náà wọ́n dá kalẹ̀. But mistake tíjọ́ yẹn, ta ló ní? Ṣé Mudiru ni? Mudiru kọ́ wà láì Mudiru kan yé sọ̀dí fún ọtí mistake tó. Àkọ́kọ́ ni wípé ká tó ṣe kún nǹkan lérí yẹn, á ṣe mọ̀rọ̀ ha hálù ẹ̀ nìyẹn. Hálù wo ni Mudiru wa? Kánà mudir fi siyaqi ìsìbáàtì hujja. Sotí báyìí sí, wọ́n wà níbi wípé wọ́n fẹ́ ṣe ìsìbátù, wọ́n fẹ́ fi rinlẹ̀ ẹ̀rí jẹ́ mi ìṣó lẹ́ni wípé annahu man adraka al-imama ala sujud fa innahu qad adraka raka, pé ẹni ó bá ti bá ìmáàmù lérí ìfẹ́rí kalẹ̀, ó ti bá raka. Ibi èdè hálù tí Mudiru wà ní dèdè ọ̀rọ̀ tí wọ́n sọ lọ́wọ́ ni, dèdè tí wọ́n sọ lọ́wọ́ olù tí kan náà àwọn afáà sọ pé àyàkùn àwọn aréwújà kan bóyá máa kà á. Huwa alladhi yakrahu li mulana al-mudir wal-mudir yashra ma yaqulu. Mudiru ṣe ṣáàlì ètí nǹka. Wọ́n wá ká yàrá débi pé fa'innahu ó ní ewé mani ó ní ìsà jíìtò ila salat wa nánú sujud fasijudu wala ta'udduha shay'an. Sọ̀rọ̀ yìí pé la ta'udduha shay'an pẹ̀lú.
Ìtìntì bẹ̀lẹ̀ mí wípé ọ̀rọ̀ tí wọ́n mú wá fún mi yìí hújà ni lérí ọ̀rọ̀ tí ń sọ. Sọmọ yìí pé nígbà náà ó lè ẹnu lè máa ya lọ báyìí kó jásí pé mi ní sọ̀rọ̀ tí ń bẹ nínú ẹ̀mí ní sọ̀rọ̀ kó ìtàwọn tún jáde ni pé wàlá tu'aduhu shay'an, la tu'aduhu shay'an, wọn ní dá padà mọ́ rárá. Ẹ̀mí ló lọ bẹ́ẹ̀. Laysa bi anna al-mudira yanzur ila ma yakrahu dhalika al-qati, dhalika qati'u an-nas al-alim al-kabir. Ètò ṣẹlẹ̀ níbi eléyìí. Má wàá lọ lè gọ síbi eléyìí o. Kó wá jásí pé yìí lọ́ọ́ máa lọ́nu mọ́. Ibi èmi wá fẹ́ lọ fún ọ lónìí. Ǹjẹ́ ọ̀rọ̀ tí mùdírù sọ lérí wípé a ní nínú àwọn àáfàá táwọn dúró lérí wípé bẹ́ẹ̀yàn bá bá ìmáàmù lérí ìfẹ́rí kalẹ̀ fàáyín náà wò ádìrakaraka sọ̀rọ̀ náà bí àbí òsì. Ìwọ wá dúró wá ní òsì. Tọ́ dídúró rẹ tó sọ pé òsì tó sọ fún gbogbo ayé pé òsì òní ọ̀fi hàn ayé wípé àṣé ọlọ́pọlọ kúkúrú ni ọ́. Nítorí ayé nìyẹn náà ọjọ́ yí ayé bá wọn wípé àṣé alábọ̀ mímọ̀ ni ọ́, àṣé màlẹ́ tó nǹkan. Wàláyé ń bẹ, wàláyé ń bẹ. Bó tiẹ̀ dá sí wípé laysa al-mu'tamad alayhi òun kọ́ làwọn afa agbára ni. Àmọ́ sẹ́ńbí àbí òsì ń bẹ, wàláyé làásì. Dèdè tí Mọ̀lánà Mudiru Mẹ́kàsí náà ti sọ̀rọ̀ tí ẹ bá lọ lè wò torí ọ̀tẹ̀, ẹ̀gàn, ìkórira, ìbínú ilẹ̀ máa fi gbọ́ ọ̀rọ̀ Mudiru. Ló fi já sí pé ọ̀pọ̀lọpọ̀ kókó tí Mudiru bá ta síbi ọ̀rọ̀, ẹ̀yin kì í rí kókó kẹjọ bòde lẹ́ẹ̀fi máa bọ́ sínú àyèmàkà. Lẹ́ẹ̀fi máa bọ́ sínú àyèmàkà. Mudiru ń ta kókó ọ̀rọ̀ wọn kẹ́lìmọ̀ ṣùzúùs ó jáde ní ọ̀rọ̀ wọn tọ́ba lọ lè wò bó tiẹ̀ já sí wípé ìdájọ́ yẹn inú àwọn ṣùzúùsù ló wà. Sọ ọmọ tó ń pè ṣùzúùsù sá, ìyẹn ni pé tó wọ́n táwọn abẹ́ sábẹ́ àdébẹ̀ tí wọ́n sábà lò ìtumọ̀ rẹ̀ nù. Àmọ́ ń bẹ̀ kí wọ́n wá jáde kọ́ wá sáyà gbàgbà kọ́ wá ní wíkúwí Mudiru sí òní wọ́n wí pé kò sí ti ń jẹ́ bẹ́ẹ̀. Ayé ò ti mọ̀ wípé olódo ayé àti tàlùkì àmọ̀ ni. Ló jẹ́ kí n máa sọ nípa pòfẹ́sọ̀ yẹn tí ẹ bá ti ṣe èmi ò ní jáde. Mọ̀lánà Alimam Abubakar Ahmad Baba Ayakunla. Tí ẹ bá sọ̀rọ̀ tí ẹ ní èmi jáde, mo èsì kàkà méjì tí ò ní tí èmi ò ní jáde nínú àwẹ̀. Àwẹ̀ máa dààmú yìí dáadáa. Ẹlẹ́ẹ̀kejì ni pé àwọn tí wọ́n ti tẹ́ jáde wọn nítumọ̀ náà bí tí wù kó mọ. Àwọn tí kéwú mọ̀ dára àwọn ọmọ kéwú. Kéwú ò dá wọn mọ̀, wọn láwọn ọmọ kéwú. Dáadáa. Mo ìka náà mẹ́nu àwọn pòfẹ́sọ̀ yìí, àwọn ọmọ wọn àtàwọn tí ọ̀dà sáà ọ̀rọ̀ tẹ̀sán torí wéèrè ni wọ́n fẹ́ máa da ogun kápọ̀. Mo rí kọ̀ọ̀kan náà nù wọn táwọn náà jáde, bọ́ wọn nítumọ̀. Wọn nítumọ̀ bí tí wù kó mọ̀. Ntí mo kàn rí pẹ̀lú ọ̀rọ̀ Mùdírù kí n sọ báyìí pé alẹ́ àtẹ̀bìr anna Aba Tayyib al-Mutanabi innahu ashara ila Mawlana Mudir al-Markaz bi baytayni min ash'ari aw aqulu bi ibaratin adaq ka'annahu yaqulu هذين البيتين على لسان مولانا مدير المركز. Ọkọ̀ ẹsẹ̀ ní orin méjì kan.
Ẹsẹ̀ ní orin méjèèjì tó kọ déédéé mùdírù ló sì. Ẹ gbọ́ bó ti kọ́ ní jama yìí. Abu Tayyib al-Mutanabi sha'irul ayati kulliha. Ó ní wà máa ń násù bó bá wọlé ló bá tó bá wọlé sọ pé wà máa dáhàrù méjèèjì lọ lè lò. Wà máa ń násù ilá mẹ́rù ha tí kò sọ yìí di. Tó bá tún wọ̀ tó sọ pé wà máa ń násù ilá mẹ́rù wá tí kò láàyè di. Ìlàkùlì tó ṣe rà àṣìbá ànásù mọ̀ṣídà. Ìlàkùlì tó ṣe rà àṣìbá ànásù mọ̀ṣídà. Ah, wà máa ń násù wàláì bí mùdúrù tìrí bó ti rí o. Ọwọ́ ni wàsára bìrí wàsára wàsára bìí máa ń láyẹ̀ sí rúmù ṣàmìràn wàgánà bìí máa ń la yúgánì mùgàrídà wàgánà bìí máa ń la yúgánì mùgàrídà. Bí Mọ̀lánà Mùdírù Markaz ṣe rí nù, àmútọ́ yìí bí sọ yìí pé ara náà sà ọtún lè wí báwọn. Wà máa ń náà sùn èyí ò náà pè ní òṣùlógún ọ̀sẹ̀ lọ́dọ̀ àwọn ẹni bàlágà. Wà máa ń náà sùn ó ní gbogbo èèyàn tí ń bẹ láyé, gbogbo èèyàn tó wà nínú ayé, gbogbo tí ń jí ọlọ́mọ kéwú nínú ayé, gbogbo orú ọ̀nà tí kálukú bá ti wò ó kéwú, gbogbo orú ọ̀nà tí kálukú bá ti wò ó lo kéwú, nínú ọ̀nà tá a ti ń kéwú, kájá dàbíyà, kájá màkàsí, kájá sọmọ̀ra, kájá gbárí ìdọ́mà, kájẹ́ àwọn tó lọ lè kéwú lọ́dọ̀ àwọn àgbàlagbà ń wọlé, gbogbo orú ọ̀nà tí wàá wò ó sí àti gbogbo orú ọ̀nà téèyàn bá ń gbà wò lè kéwú. Ọjẹ́ sufi ni, ọjẹ́ kọ̀dìríyà ni, ọjẹ́ tìjàníyà ni, ọjẹ́ kìlàsíyà ni, ọjẹ́ sàmàdíyà ni, àwọn túrùkù wọn ó péré sí síbẹ̀, ọjẹ́ sàlàfí ni. Sálàfí kọ̀dímì ni ọ́ ni àbí àdísí, sálàfí 1990 ni ọ́ ni àbí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, gbogbo èyí tó bá wò jẹ́ bẹ́ẹ̀, gbogbo orú èèyàn tí ń bẹ láyé ìlà mẹ́rù wá ti kọ̀ sọ yìí. Ọ̀rọ̀ mi ni wọ́n ń gbà wá wàláì bó ti rí o. Gbogbo etí jẹ́ àfa nílẹ̀ Yorùbá lónìí, ruwáàtù ni wọ́n jẹ́ lè Mawlana Mudir al-Markaz. Wà má násù ìlà mẹ́rù wá ti kọ̀ sọ yìí di. Ruwáàtù ní gbogbo èèyàn ayé ni wọ́n jẹ́ fún Mawlana Mudir al-Markaz. Ruwáàtù ọ̀rọ̀ mùdírù ní kálukú lọ lè gbà wá. Tálẹ̀ gbẹ̀gbà wá yìí wá lọ́dọ̀ rẹ̀ Mawlana Mudir al-Markaz. Gbogbo ayé ruwáàtù ní gbogbo wọn jẹ́ fún Mudir al-Markaz. Wọ́n tà náà bí wá ní ìzákúlì tó ṣe yàrá tí ẹ bá ilé ti sọ̀rọ̀ kaba yìí, tọ̀rọ̀ kaba ti jáde lẹ́nu mi báyìí. Àṣìbá an-nasu murshida, òun ló kù tí gbogbo ayé ò máa fi kọrin káàkiri ọ̀rọ̀ tí mo máa sọ. Wọ́n wá ní wàsára bìyí màlá yẹsírù mùsàmẹ́ra, ẹni tí yóò dá lẹ́sẹ̀ rẹ̀ òun náà di pé ọmọ ó torí ọ̀rọ̀ mi yẹn rẹ̀ kì kọ́lá kó tiẹ̀ já sí pé ìdá bú rẹ̀ náà ni ó dànù ẹni èmi ò dá lẹ́sẹ̀ tó ní kó fẹ́ gbé ọ̀rọ̀ mi káàkiri báwọn èèyàn káàkiri káàkiri, ó di pé òun náà ń túláàsì ara rẹ̀ rí, kò bá já sí pé ìmúkun náà ní fi rìn rìn rìn. Wàsára bìhì máa ń la yẹsíru mushammira, ẹni tí wọn mọ kárìn ká yàn kárìn kírìn náà bá mu tí wọn ta yóò máa mọ̀ tẹ́lẹ̀, òun náà wá jẹni tí rìn mushammira tó papá mára níbi rẹ̀ bìhí pẹ̀lú ọ̀rọ̀ tí Mawlana Mudir Markaz bá ti sọ. Wàgánà bìhí man la yuganni mugarrida, ẹni tí òun rẹ kọ́ tí òun ò lò tẹ́lẹ̀.
Òun ò dùn, kò mọ̀rọ̀ sọ. Bí ọmọ kan mo ti gbàgbé bá ṣe ń kó ọmọ yẹn. Ìgbàgbé ó kọ́ rẹ̀ kíkọ́ kì í sọkọ mùsùlùmí ní jẹ́ náà. Kò sì pẹ́ lára ẹ̀ ló kọ mùsùlùmí ní bẹ́ẹ̀ òun náà ké mo sàbíyà yìí wà gbogbo àwọn kéde wéèrè wéèrè torí wéèrè wéèrè àwọn sàbíyà yìí wọ́n ya wéèrè bàjẹ́ eléyìí burúkú ẹ̀dá ni mo fọ́ lọ́sẹ̀ ẹ̀kẹ́rẹ́ kan gbọ́ lára tí máa sọ̀rọ̀ bí ìgbà tó di sún ẹnu báyìí nínú àwọn tí wọ́n tàdá bí wí wàgá nàbì má la yóò gá nà mọ́ gàfẹ́ dà ẹni tí ò mọ òun ọdún, ẹni tí ò mọ̀rọ̀ sọ, ẹni tọ́rọ̀ dá lẹ́nu rẹ̀, òun náà dẹni tí ń fi mùdírù kọ̀rọ̀ sọ. Ibi tẹ́ ti mọ̀ pé bàbá ńlá ìyá ńlá jà wèrè ẹni àwọn tá ń pẹ́ra ń sàlàfíà yìí, ẹ béèrè lọ́wọ́ wọn wípé kẹ́yìn apẹ́ra rẹ̀ ní ìjàyà súnà, ìjàyà súnà, ẹ bí wọn pèsè bídíà ní àbí èsì bídíà, ẹnì kí wọ́n sọ fún yín pé bídíà. Sẹ́ni gbogbo yẹn tẹ̀gbẹ́ra sàlàfíà ilẹ̀ Yorùbá, ẹ lè rí ojú rẹ̀ ọlọ́. Ẹ lè rí ojú rẹ̀ ọlọ́ gbogbo yín. Ẹni tí ń pera rẹ̀ sàlàfíà àti ń pera rẹ̀ ní ìjayà súnà, sẹ́mi para yín ẹ̀ka nínú yín báyìí kò jáde kó takò wípé ó kọ́ tó ń pera rẹ̀ yìí bídíà ni à súnà ṣe tó ń níjàyà. Ẹ máa wí inú yẹn ń dùn ní pé ń bọ́ àwọn àgbàlagbà. Ṣé wá ìjayà jò ní òun kọ́ ló ti padà wá di tí ìgbà fún rẹ̀ wá ń já òun náà láyà báyìí. Ayé ò tí máa já láyà báyìí, ìgbà ò tí máa já láyà kí títí tọ́lọ̀ fi sọ ọ́ kalẹ̀ níbi àga tọ́lọ̀ lè jòkó sí. Ẹnìkan lọ yín ẹ mọ̀ jáde kẹta kó lẹ́ni pé ara o má tẹ̀lé àrẹ yẹn ní ìjà sọ́nà, kò sí ní ìjà sọ́nà nínú ẹ̀sìn, bídíà ni ẹ wí. Àmọ́ tá a bá bí yín pé ṣé bídíà ni kí n máa jẹ́ bí àbí kìí ṣe bídíà, ẹ ní bídíà ni ẹ̀yin nù ọ̀dọ́ ni. Ó tún ṣe sáà àtúrí kan òun tiẹ̀ eléyìí tiẹ̀ ní kò ní bíbí. Rasaki ló kọ bàbá rẹ̀, tábà tó ń pe òun náà ní Asadu Sunna. Wàláì kàláì ẹ sábà bí ẹ ti yé lẹ́nu burúkú ayé àtàkì àwọn ọmọ fọlọ́sẹ̀. Tábà tó ń pe òun náà ní Asadu Sunna. La ilaha illallah. Ahan lil sunna annabawiyya asadu. Ǹjẹ́ kìnìún ń bẹ fún súnà nábì? Ẹ máa sọ̀rọ̀, ẹ máa dákẹ́ ni. Kò sí tí ẹ torí ẹ sọ lóko yìí tẹ̀ fi ń pè lóko yìí tó tayọ wípé ń bú àwọn àgbàlagbà, ń ra àwọn àgbàlagbà fún, ń takò àwọn àgbàlagbà. Èmi sì ń pè sákìyèsí, ń sọ fún ọ, ń sọ fún un nígbà ọ ń fẹ́ rí ejò ọmú. Ìwọ̀n ara létí pé a rí ọ, à ń pè ọ́ ò lọ́rọ̀ ayé ń jẹ́ Asadu Sunna. A rí ọ, à ń pè ọ́ ò lọ́rọ̀ ayé ń jẹ́. Bá ò bá rí ọmọ, a ó pẹ̀lú mìíràn. Owó tí ń bẹ lọ́dọ̀ rẹ ò náà fẹ́ bá ọ ná. Òkèlè tó wà lọ́dọ̀ rẹ náà fẹ́ bù níbẹ̀. Wọ́n ń pa fìwọ́ àfiwọ́ ọ̀nkàyà sókè. Bọ́rọ̀ bá dàrú tán tọ̀lọ́rọ̀ nídà. Ṣẹ̀tàn táyé ń tàn ẹ́ ò ló gbójúlé. Asadu Sunna, barakallahu fikum, ẹ bá bá a ṣe àlè, barakallahu fikum. Wallahi, mo ti sọ̀rọ̀ fún ọ tipẹ́. Ọ̀tá rẹ yóò bọ̀ sún ẹ̀, wallahi láti. Torí wọ́n ti gbé ìwọ, wọ́n ti lọ ìwọ, wọ́n ti lọ mi.
Luhumul awliya sùnmọ́. Wèrè Fàtà Ìbàdàn mo rí tó lo àdìsí kan tó lò fún yín pé kílẹ̀ kan ẹni ọba bá tó bá dájú kọ lọ sàlàfíà ẹ ó wá lo àdìsí kùdùsí pé wọ́n ní ádáálí wàlíyà ẹ̀rí wa parí ẹ̀rí wéèrè. Ṣé wọ́n ní sáà kan tó yà wòlíì Ọlọ́run rí? Ṣé ẹnìkan tó jẹ́ wòlíì Ọlọ́run rí báyìí tó jẹ́ wòlíì sọ nínú gbogbo ẹ̀yin tẹ̀ jẹ́ sáà nílẹ̀ Yorùbá, ṣé ẹnìkan lóye tó jẹ́ wòlíì Ọlọ́run? Àwọn ọmọ yìí wọ́n dá tìkẹ́. Náà ẹ jẹ́ kẹ́mi wọnú kéwú lọ, torí kẹ́lẹ́ mọ̀ pé ọ̀rọ̀ tí wàá kù nínú wípé àbá ń jà mí. Sẹ́ẹ̀rí mọ́síábù Ìmáàmù Malik nínú ọ̀rọ̀ ìdírákùrákà, torí ẹlòmíì ò mọ̀ ìyàtọ̀ láàrin ìdírákùrákà àti ìdírákù jàmá. Èèyàn bá jàmá àti èèyàn bá raka kò yẹ lómi. Èyí tá à ń sọ̀rọ̀ lẹ́yìn rẹ̀ yìí gàgà kéèyàn bá raka tó já pé ntọ́ ọba ilé ti bá báyìí, wọ́n sì fún ọkọ ti bá odidi raka kan. Anabi ni wa lọ yòówì kankan o. Àlìwájìrì 40 million. Àlìwájìrì 40 million. Innama takuluna fi butunikum nara. Ẹ máa bú àwọn bàbá wa, ẹ máa yẹ̀yẹ́ wọn, ẹ máa fà wọn lásọ yà, ẹ máa wá fi pawó. Wàlọ́ọ̀hì wàlọ́ọ̀hì làásì ẹ rà á lè kẹ́ tó kú láyé pẹ̀lú òkú lọ́dọ̀. Àwọn bàbá wa, ẹ máa bú wọn, ẹ máa yẹ̀yẹ́ wọn, ẹ máa faṣọ yí ara wọn ya, ẹ wá fi kó owó jọ, ẹ wá rò pé irú owó ni ẹ fi ṣe dáadáa. Àwọn kan ní pé bẹ́ẹ̀ fi tọ́ ọmọ ẹ̀ lè jèrè ọmọ, bẹ́ẹ̀ fi tọ́ ọmọ ẹ lè nájà dòdò lára arú ọmọ bẹ́ẹ̀. Ilé tá a bá fi tọ́ ọmọ èrì ní máa wò ẹ mà á satalamuna gàdẹ mani wal kadhabul ashir. Ọ̀la dé tán, ọ̀la ó fọ ọ̀hún fún kálù, ọ̀la yóò fọ ọ̀hún fún kálù. Gbogbo àwọn bàbá tá à ń sọ yìí wà lọ́ọ̀yì, kò sí èyí tọ́lọ̀ wò gbà lẹ́rú nù wọn. Ẹ wẹ̀ yín wọn. Ẹrù kọ́rọ̀ Ọlọ́run ṣe dọ́gba sí i, kò sí dọ́gba sí i. Àwọn ni wọ́n wá di gìtá yìí. Ẹ wàá rò pé bóyá ẹlẹ́nìkan àwọn kan tẹ̀lé lè sábà tí wọ́n bá yín tọrọ àfẹ́ríjì, ẹ yọ sòfò pọ̀. Báwo la wà, báwo la wà, sáfùlà náà. Àwọn màlìkíyà lọ́dọ̀ tiwọn, ìtakókò rákà ń bẹ pẹ̀lú kálukú tó ti yé. Tó ọba ilẹ̀ ti gbérí sókè níbi rùkú báyìí, ẹ ti takókò rákà yẹn. Gbogbo ẹni ó bá wá bá ìrun lérí rùkú kọ́bùlà rọ́fún ìmìnì o, bìfọ́ ká tó gbérí sókè kù níbi rùkú, fàáyínnáwó adrakaraka nítorí baraka lọ́dọ̀ àmàlìkíyà. Bẹ́ẹ̀ sì ni lọ́dọ̀ ọ̀gọ̀ọ̀rọ̀ gbogbo tí ń jẹ́ almazayib al-arba, almalikiya, ashafi'iya, al-anabila, àwọn owó tó ní al-anafiya, gbogbo tí jẹ́ mazayib al-arba yìí, ọ̀gọ̀ọ̀rọ̀ wọn ibi tí wọ́n lọ, tó sì já sí pé dèdè bá ti sọ yìí.
Mọ̀lánà Mudiru Markaz ó yí wọn bẹ́ẹ̀, wọ́n sì máa bẹ́ẹ̀, wọ́n sì ń lò bẹ́ẹ̀ torí òní kálukú wa ń lò. Ọ̀rọ̀ ní kómokómo rò ó wá. Èyí tí máa ń bẹ a gbọ́dọ̀ sọ fáwọn èèyàn pé ń bẹ. Àmẹ́wo ń làwọn èèyàn wá ń lójú òun wá lè yí. Mùdírù sọ pé ṣùrùs mo tó tún ọjà. Ẹ̀yin tẹ́ ń fi tí ọ̀tẹ̀ gbórin wa, mo ti gbàgbé ibi sàwọn títí kọ́ ni ní àwọ̀ ní kéwú ní à ká ní kéwú ni wọ́n lè ha sẹ́ńtẹ̀lé mi báwọn jùmọ̀ ti lọ. So lọ́dọ̀ wọn, wọ́n ní àràkà ràkà látúndìrákù àlẹ́ lépa báràkà ìlà bí ìdírákì rúkọ ẹ̀ má al-imam, àfi ká lépa bá rùkú pẹ̀lú màmú. Faman fata rùkú má al-imam, ẹni tí ràkà bá tí rùkú bá ti bọ́ fún pẹ̀lú tó pé ìgbà tí òun ò fi rùkú ìmáàmù ti gbérí sókè, fàtàtì òràkà rákà yẹn ti bọ́ fún un. Hadha ma'tamada alayhi al-jumhur min al-malikiyya wal-hanafiyya wa-shafi'iyya wal-hanabila. Eré ibi tí kálukú wọn máa lé nínú ọ̀rọ̀. Àbá Kẹ́hìndé, ẹ ṣeun, kò ní bàjẹ́ fún yín. Mo rí pé ń tẹ̀lé mi tó tọ́. Náà jẹ́ wá lọ bí èyí tó wá dá awuyewuye lẹ̀gàn alẹ́kọ́ òlù bí ìdíráàkì ha bí sujud. Ọ̀rọ̀ lérí wípé èèyàn ti báraka pẹ̀lú wípé eré ìfẹ́ríkalẹ̀ ló ti bá ìmáàmù. Za'aba ba'du salaf wal fuqaha. A rí apá kan nínú àwọn salaf, kìí ṣe sálàfí o, àwọn wèrè tán bá wà ló gbà ní ìsinmi jẹ́ sálàfí o, àwọn salaf asálaf asọ̀lẹ̀. A rí lọ́dọ̀ apá kan nínú wal fuqaha àtàwọn àfẹ́ fíkìw, àwọn tí fíkìw yé. Mithlu al-Awza'i, gẹ́gẹ́ bí àfa wa Awza'i wàbáde hali zọ́hìr, àwọn kan bẹ tí wọ́n pè ní hálù zọ́hìrù yẹn padà débi ọ̀rọ̀ wọn. Àwọn tí mo sọ yìí ni wọ́n wá lọ síbi pé anamani adraka sujuda ma'al imam, ẹni ó bá bá ìfèrí kalẹ̀ pẹ̀lú ìmáàmù tó pé fèrí kalẹ̀ ló bá, faqad adraka raka, nígbà tó ti báraka ó báraka. Ó kìí sọ̀rọ̀ àròrí sọ, etí mùdírù sọ yìí sọ̀rọ̀ àròrí sọ. Kéwù yóò débẹ̀ ní ojú ọmọ, nǹkan kíkà yóò débẹ̀ ní ojú ọmọ. Àwọn tí wọ́n wá sọ̀rọ̀ yìí mustadili, wọ́n wá mú wọ́n mú dàlálà wá mustadili, wọ́n mú ìtọ́ka wọn wá bí umumi ba'dil ahadith, pẹ̀lú àkójọpọ̀ apá kan nínú àwọn àdìsí. Walakin hadha al-qawl, ṣùgbọ́n ọ̀rọ̀ tí wọ́n wá sọ yìí o, ọ̀rọ̀ tá sọ yìí o, yusannafu, àwọn èèyàn sọ náfà rẹ̀ ka qawlin da'ifin aw garibin. Wọ́n lọ́rọ̀ yẹn lọ́dọ̀ àwọn ọ̀rọ̀ yẹn lẹ̀, ọ̀rọ̀ yẹn jájòjì, àmọ́ kì í ṣe pé wọ́n ní òsì, kì í ṣe pé wọ́n ní òsì àwọn tó sọ. Náà bákan náà, asa ráàyè wípé tá a bá bá ìmáàmù lérí ìfẹ́rí kalẹ̀ àti báràkà abáràkà maruf, ráàyè tí àwọn èèyàn mọ̀ ní láwọn tí wọ́n ka tíra tààrà yàtọ̀ sí wọ. Tíra mélòó kan ní mẹ́nu lé rẹ̀? Tíra mélòó mélòó ni wọ́n máa kọ́nu ṣẹ̀ríà tí wọ́n fi parí dìgírì àtàbálà àti Islamic study? Tábà kọ́ láì bí mélòó kan, wọ́n fi èbó tu lọ bá mú PhD.
Masters mélòó lẹ fẹ́ kọ́? Kí lẹ kọ́ nù sùn fíkì? Kí lẹ kọ́ nù ẹ̀? Mélòó lẹ kọ́ nù fíkìú? Àwọn àbúwọ́bù tó le jù nínú fíkìú ẹ kọ́ mẹ́rin. Báàbù fílípù yúwì ṣe ẹ kọ́ ni? Báàbù fílípù hudud wàdìmá ṣe ẹ kọ́ ni? Báàbù faraidi ṣe ẹ kọ́? Ṣe ẹ kọ́? Mélòó lẹ kọ́ mẹ́? Afaani hada ráàyè wípé tá a bá bá ìmáàmù lérí fèrè kalẹ̀, tá a wá bá fèrè kalẹ̀, wọn láti baraka wọn ní ma'ruf ráàyè táwọn èèyàn mọ̀ ní fi kutubi al-fiqh nínú àwọn akẹ́rà fíkìú, lakinnahu yu'tabar, ṣùgbọ́n wọ́n á rí ráàyè yẹn sí ráyà ṣáàzàn ṣáàzàn. Ọ̀rọ̀ mùdírù jáde báyà bí ó jáde. Yu'tabar, wọ́n á rí ráàyè yẹn sí ráyà ṣáàzàn, ráàyè tó wọ́n. Mùdírù sọ fún ọ wípé bó tiẹ̀ já sí wípé nínú àwọn ṣùṣùs ìlọ̀rọ̀ yẹn wà. Ọ̀rọ̀ yẹn jáde ní sàbí ìjáde. Ibẹ̀ ló ti mọ̀ wípé mùdírù ka tíra débẹ̀, wọ́n mọ̀ pé bẹ kìí ṣe pòun ni mùdírù lò tí wọ́n fi ń ta kókó rákà. Wà mukhalifan, bó tiẹ̀ jásí pé ráàyè yẹn ó yapa limastaqarra alayhi al-amal, ó yapa sí tí kálukú fi ń ṣiṣẹ́ fil mazhab al-maliki, nínú mazhab Imam Maliki, wal mazahib al-arba, àti gbogbo àwọn mazahib mẹ́rẹ̀ tó. Azal qawl, ọ̀rọ̀ wípé tá a bá bá ìmáàmù lérí ìfẹ́rí kalẹ̀, tá a wá bá fẹ́rí kalẹ̀ àti bá rákà yìí, nusiba li ba'di tabi'in, wọ́n ṣe àfihàn ọ̀rọ̀ sọ́dọ̀ ọ̀kan nínú àwọn tàbí, mithlu Abi Kabusha as-Saluli, nínú àwọn tí wọ́n ṣe àfihàn ọ̀rọ̀ sọ́dọ̀ wọn. Wàbáàdù zọ̀hìríyà, àtàpá kan nínú àwọn zọ̀hìríyà, apá kan nínú àwọn zọ̀hìríyà, Ibn Hazmi az-Zahiri, Ibn Hazm az-Zahiri, àwọn ni wọ́n gbà lérò pẹ̀lú àwọn zọ̀hìríyà yìí. Àwọn gbà wípé tí èèyàn bá bá ìmọ̀ tó bá bá ìmáàmù lérí fèrè kalẹ̀, tó bá fèrè kalẹ̀, ọtí baraka. Wà hujjatu, ẹ̀rí jẹ́ mi ìṣó wọn táwa mú wá ní pé káànà tí anna sujuda, wọ́n ní fèrè kalẹ̀ tẹ́ rí wù nínú òrun, huwa azamu arkani salati, wọ́n lò ló tóbi jù nínú àwọn erigun tí bẹ́ẹ̀ bí wọn ó jà wọn. Ṣé o bí àbáyé ti bá tó tóbi, ọ ti bá nǹkan ọ̀nà nù, ó jà wọn. Fàmánì àdìrákà wù, ẹni ó bá wá bá sùjúdù yẹn, fákọ̀dé àdìrákà rákà, ó ti báraka. Bí àwọn zọ̀hìrí bí wọ́n ti sọnù, làkínà àdàlù kàwùlà, àmọ́ àwọn hakikun àwọn wá sọ pé ẹ wá rí ọ̀rọ̀ yìí o, màrídúdún, ọ̀rọ̀ tá a dá padà ní inda muhakkiki al-mazhab al-maliki, fún àwọn tí wọ́n ṣe tàkíkù mazhab Imam Maliki, li mukhalafati, torí bí ọ̀rọ̀ yẹn ti yapa, ó ti yàtọ̀, linususi as-sariha, fún násì tó wá sọ̀rí, allati, násì tó ṣe yí pé alàkọ́tí ìdìráàkà àràkà bìrùkù, tó so ìlépa báràkà tó so pọ̀pọ̀ mọ́ rúkú. So násù yẹn sẹ̀pẹ́ násù yẹn wá sọ̀rí. So irú ọ̀rọ̀ pé ẹni bá bá ìmáàmù lè fèrè kalẹ̀. Má bínú ẹ̀ lápò. Náà látara yìí pé ó ti yapa sí Násù sọ̀rí tó wá nípa yìí pé ìtakókò rákà tí wọ́n so papọ̀ mọ́ rúrùkù. Okay. Now, afáàní hunaka ara'un fiqhiyya. Àwọn àròrí àwọn fíkì kan bẹ, wọ́n fẹ́ ká ìyá gbọ́ yìí o. Gbogbo ẹ̀yin tẹ́ múra kankan tẹ́ ń jà, tẹ́ ń jà, tẹ́ múra lé kẹ́ ẹ lè mọ pé tẹ́ ń jà sí pọ̀. Àwọn àràwọ̀ fiqhiyya kan bẹ, àwọn àfẹ́ fíkì yàtọ̀ síra yìí tí mùdírù sọ yìí. Torí ṣeéṣe mọ̀lára mùdírù Mẹ́ka ìtọ́lẹ̀ mẹ́rin lébi èyí ò náà tó ti yé kọ́ ọ gbọ́ kalẹ̀ ní ìsìn kó má bọ̀ lógìkì. Toríjọ́ tí mùdírù bá ti sọ̀rọ̀ ní díjà lẹ́nu mi bá sọ kì í sí wàhálà. Irú bá àti fẹ́ sọ yìí kò ní sí wàhálà. Àmọ́ ẹjọ́ jáde pé mùdírù wọn sọ. Ìsàkùlì tún ṣe ra àṣìbá ànásù mọ́ ṣe dá. Ìdákùlì tó ṣe ra àṣìbá ànásù mọ́ ṣe dá. Ọ̀rọ̀ mùdírù láyé sọ kí. Ọlọ́run sáré ẹ wo àwẹ̀ kò yí sí o, aláì kò yí sí rárá. Àyẹ́ tí fi sísítẹ́ẹ̀mù mú mi. Ẹ rí i pé ẹ̀rí mi bí ṣe máa ń dún kò dùn bẹ́ẹ̀, ẹ̀rí yẹn kan díẹ̀. Iṣẹ́ Ramadan kọ́lọ́ kó wọn láti kó má dàlú aláya kó gbà lẹ́sìn fún wa. Afáwa ni hunaka ara'u fiqhiyya, àwọn àròrí àwọn fíkìú kan bẹ, àwọn istidlala àbáwọn tọ́ka kan bi zawahiri ba'di ahadith, pẹ̀lú àwọn zawahiru àwọn àdìsù kọ̀ọ̀kan. Ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ àwọn sàlàfíà la yàní la yafhamuna kathira madomin ahadith àbí madomin ahadith aw madimuna ahadith, wọn kì í sábà gbọ́ ti wẹ̀ yí. Etí ń bẹ nínú àdìsí láti ní sì sọ gẹ́gẹ́, wọn kì í sábà gbọ́ yìí. Wọn kò dá ìmọ̀ ya'tamidu ala sawahir al-hadith. Nínú sawahir al-hadith ní wọn máa gbé àwọn agbára ni. Nínú àwọn ọ̀rọ̀ tó wá jẹyọ níbi àwọn sawahir àwọn àdìsí tẹ́tẹ̀lé, lakinna al-mustaqarra alayhi, àmì ìta agbára ni inda al-masahib al-arba, níbi masahibu yìí, níbi masahibu bẹ̀rẹ̀ Hanafiya, Malikiya, Shafiya, Hanafiya. Huwa òní pé anna raka'a raka o la tudraku illa bi ruku'i. Àlè lè bàbá àfi pẹ̀lú rúkú. Kí wá ní àwọn ará yìí tí mo sọ? Òun ni ráyù àlè zọ̀hìr, àwọn zọ̀hìríyà tí mo sọ fún yín lẹ́ka zọ̀hìr. Wọ́n ní ráyè kan láwọn náà lọ́tọ̀. Gbọ́ra yìí eléyìí náà kọ́ fi máa rú ìjà tó yá. Zahaba Ibn Hazm az-Zahiri, Ibn Hazm az-Zahiri wà ba'du ahli al-hadith, àpapọ̀ kan nínú àwọn àfa aládìsí. Àwọn lọ síbi pé ìlà anna raka, wọ́n ní raka raka látúndìrákù, èèyàn ò lè lépa bá raka pẹ̀lú mọ́mù látúndìrákù àtàbí rúkú ẹ̀. Kọ́lá kọ́ bá mọ́mù lérí rúkú ọ̀báraka tó pọ̀ mi. Wọ́n ní kọ́ ọba ìmámù, ìmámù kọ́ ọba lérí rúkú, ìmámù ti rúkú, ọba lérí rúkú, wọ́n lọ báraka. Lọ́yìn nínú èyí sọ fún ẹ pé kọ́ lè mọ irú ìjà tọ́já kọ́ ọba mámù lérí rúkú ọtí baraka balẹ̀ yẹ́jì ìrẹ̀rẹ̀ kẹrọ ha. Ọgbọ́dọ̀ bá ìmámù gbà tí ìmámù kéwú lọ́wọ́, kéwú wà ní alifatiha nígbà tí ìmámù bá ń ka fatiha. Lápèjúwe, ìmámù ti tẹ̀kí tó yẹ Allahu akbar, AlhamduliLlahi rabbil alamin, arrahman arrahim, maliki yawmiddin, iyyaka na'budu wa iyyaka nasta'in, ihdina siratal mustaqim, Siratal ladhina an'amta alayhim ghayril maghdubi alayhim waladdallin. Àmín. Alif lam mim. Ìmáàmù wa ká alif lam mim lọ́wọ́ ọwọ́ adé ọ̀báraka. Ọ̀báraka. Ó kọ́ ọ lè máa rújà tọ́jà. Kí ni wọ́n gbára lé? Wọ́n gbé ara lé pé la salata liman lam yaqra al-Fatiha. Yẹn tó ti mú ọ tó ti bá Fatiha. Rákà tó bá bá Fatiha rẹ̀ lọ bá. Àwọn kan wá wí. Ṣé àmọ́ pé yóò lákọ̀ọ́ kàkà tó lọ lè kan rùkú? Ẹ̀ǹgbá bá kó omi rùkú láti lọ lè kan sùjúdù. Àwọn tí wọ́n sọ yìí pé téèyàn bá bá sùjúdù ọtí báraka, àwọn dúró lérí pé sùjúdù ni òun ni àgọ́mù àríkáàní sọ̀láàtì. Òun ló tóbi jù nínú erigun wọn. Àwọn náà rí wí. Kọ́lá àwọn tó láti sí ẹ̀ka lè sí wọn fún ọdún sí. Wọ́n lè wọn Bukhari ló sì gbà wọn. Sọ̀rọ̀ bí yẹn. Yẹn sì sọ̀rọ̀ báwọn àfáà sì tó tú fún ọ. Nígbà tó wọn lọ lè mọ fún àwọn àlà àwọn tàwí láti dá ìlọ kan tó lọ lè mọ wá fún. Èmi ò sọ fún ọ yìí pé pẹ̀lú ìmọ̀ ní fi sọ wọ́n ti sọ, kì í ṣe pẹ̀lú ọ̀pọ̀ yìí pẹ̀lú èrè. Ìmọ̀ ní fi sọ ti sọ. Ti fàyín fata tí wọlé kẹrọ ha tí fati àbáyé ti bọ́ fún yẹn tó ti fata tí wọ́n bá kà á ti bọ́ fún àtà láwù kọ́dà ó jásí pé láwù àjàrà kìtà òkú wa kọ́dà kọ́ ọba lò ètò ti mú ọtọ́ ọ̀bá fati àgbà tí wọ́n ká fati kọ́ ọba kà àwọn kan tó sọ. Ibn Hasan àtọ́rí àtàwọn apá kan nínú àwọn àlùfáà. Now, bàbá wa àfa wa Al-Bukhari arígbà wá nínú àdìsí wọn, nínú àdìsí wọn tí àwọn tí wọ́n sọ pé tí èèyàn bá bá ìmáàmù lérí ìfèrí kalẹ̀ ó ti báraka. Ẹ lákòókò kó má sẹ́ni tí ò ní bá ṣí ẹ̀ program yẹn dà tó tó lọ ẹ bá mi ṣí ẹ̀ rẹ̀. Àdìsí yìí ni wọ́n fara tì. Àwọn tán tí èèyàn bá ti bá ìmáàmù lérí ìfèrí kalẹ̀ ká ló ti báraka. Àdìsí ni wọ́n fara tì. Kí làdìsí náà? Qala Rasulullahi sallallahu alaihi wasallam. Ànábì kíkẹ́ àtọ̀lọ́ náà kó máa bá oṣù báyìí pé mani adraka sajidatan, ẹgbọ́n o, mani adraka sajidatan, ẹni ó bá bá ìfèrí kalẹ̀ kan mina sọláàtì nínú rẹ̀. Ẹ wọ tí èèyàn ò bá lọ lè máa kí ó ti ṣòfò ààrẹ. Ètò wa mú ṣòfò ààrẹ ní pé kó wá ló wọ́n máa dá sí kí o. Mani adraka sajidatan, ẹni ó bá bá ìfèrí kalẹ̀ kan mina sọláàtì nínú fakọ̀lì adraka sọláàtì tó bá ti bá. Rọwá Bukhari, Imam Bukhari ló gbàdé sí wa. Lakinna al-fuqaha, àmọ́ àwọn àfẹ́ ní fíkìú fasaru asajida kẹ́límà mani adraka sajida báyìí àwọn wa tu báwa sì wá fẹ́ tu níbi bí anna araka, wọ́n ní tùmọ̀ táwọn tu sajida lọ́dọ̀ táwọn ni pé mani adraka raka'atan làwọn tu. Sotí so àwọn wa tu pé bẹ́ẹ̀ yẹn bá wá bá raka kàmílà tíráka yẹn téèyàn bá ní pípé tíráka yẹn pé wọ́n wá ní ibi táwọn fẹ́ kì í bọ̀ nínú kéwù Àwọn fẹ́ kì í bọnú báàbù ìtìláàkùlì jùsì bí ìrádàtìlì kulli. Wọ́n níbẹ̀ làwọn ti bọ̀ lọ́dọ̀ àyè balaga. Ìtìláàkùlì jùsì bí ìrádàtìlì kulli. Wọ́n níbi táwọn ti bọ̀. Ìpè wọ́n ní àdìrákà sájídàtà tàbí wí bẹ́ẹ̀. Ìpè ìtumọ̀ tí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni pé wọ́n ní àdìrákà rak'atan. Wọ́n níbi táwọn fẹ́ kì í bọ̀. Liya ta'liqu ala tafsir. Tafsir wọn tí wọ́n sì kú níta ó rọrùn nínú kí o. Torí pé tá a bá rí tàbí ọ̀rọ̀ tí tàbí ò bá jẹ́ tàbí rún mọ̀tẹ́mẹ̀ tó wà mọ̀tẹ́mẹ̀ tó ti yé kálukú yóò wòye sí pẹ̀lú wújì ànàdọ̀ríyà rẹ̀, wújì ànàdọ̀ríyà rẹ̀ inú fi wòye sí. Right? Mani adraka sajidatan mina salat. Ẹ wá tú sajidatan, ẹ tú ní raka'atan. Bimana annahu fi babi itlaqi al-juz'i bi iradati al-kull. Okay? Mi tí bẹ̀bí níbi mina salati kí lè fẹ́ tú yìí. Àtẹ̀mọ̀ ìdíyà. Àtẹ̀mọ̀ ìdíyà. Àbí kí lè fẹ́ tú? Ẹ má jẹ́ àtàrà wa. Asal hadith. Hadith tamuwa yìí tí Bukhari gbà wáyé. Qad yakunu hujjan lakum wa qad yakun hujjan li haula alladhina qalu bi anna man adraka al-imama fi sujud wa sajada ma'ahu fa innahu qad adraka raka'a. Torí pé yàní fi hadha al-hadith naw'un min al-ihtimal, naw'un min al-ihtimal ibẹ̀ nínú àdìsí yìí. So àdìsí yẹn lè jẹ́ wújà fún wọn, bó ṣe lè jẹ́ wújà fẹ́yìn náà, tí kálukú sì mú màtí ó fi gbé wa, kálukú sọ wújà nàdọ̀ yìí àti ká tó ṣẹ̀ṣẹ̀ wá lọ síbi wípé ìwọ wà làwọn àfa faramọ́ jù, àfa faramọ́ tẹnu àwọn àfa kò sí jù, òní wípé béèyàn bá bá ìmáàmù lérí òkú síwájú kó tó gbérí sókè níbi òkú fàáyín náà wò kájọra kàkà ibi tí ẹnu àwọn jòkó rẹ̀ kò sí. Eré ibi táwọn màlìkíyà wà ọgọ́rọ̀ nínú àṣàfihàn, nínú àwọn ànàfíà, nínú àwọn ànábìlà, eré ibi tí wọ́n pa kò sí kọ́dé eré ibi tí mo lè wà tàláì tàláì sọ́mọ́ bẹ́ẹ̀ láì lẹ́sìn láì eré ibi tí mo lè wà. Tí ọ̀rọ̀ bá tó bá ti jásí pọ́rọ̀ àlàsọ fún wa, tá a sì wà láyé mímọ́, tí a bá ń sọ̀rọ̀ ọ̀mọ̀ ní ààyè mímọ́, a máa jẹ́ kẹ́ni tí ó mọ̀ ó mọ̀ wípé ẹni tí òun ò lérò pé tí ó mọ̀ wípé ó wà, ká lè jẹ́ kẹ́ni yẹn mọ̀ pé nǹkan yẹn pé ẹni tí ń túmọ̀ pé èèyàn sọ̀rọ̀ mọ̀ láyé mímọ́. Wọ́n yóò máa dúró lérí wípé kí ká má sọ ti bẹ̀ torí kíni, torí kí làá fi ní sọ. Ìgbà tó yẹ tó dé tó jẹ́ pé kò yẹ ká mẹ́nu débi eléyìí rárá. Àwọn Bukhari ṣe gbà wá, ó ṣe gbà olú àdìsí wa. Àdìsí tó ní àlùmánà lè ìtìmọ̀ yìí. Imam Bukhari ṣe gbà bẹ́ẹ̀. So èyí tí ká máa dùn mí jù fọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn ni pé láàyò dàkìdìkù rẹ̀ Aw la yudakkikun fil ba'th. Wallahi wala yastakisun. Wọn ọ̀pọ̀lọpọ̀ àwọn wọ́n yé sì tẹ̀kíkì ibi bá fi wọ́n tó láwọn fẹ́ sí ọ̀rọ̀ bí ẹ ti wá rí i pé yàrá kò sí tí ń gbé wọn lé bẹ́ẹ̀ tó tayọ máa fi ìmọ̀ من الوكد والحسد والحقد والتغيير. Ẹ ti gbé wọn lé bẹ́ẹ̀ wọn kálukú wọn padà bára wọn sísè. ذلك Professor Bashar Ibeyi, Professor tá a tọ́ka sí wọn náà wá jáde, wọn máa múra kankan ní ìdájọ́ sí pé ìdájí tó iná sọ láti wà lánàá sùkúrú fásitì wala ta'udu shay'an wà múra kàbí àlejò ń bẹ́ẹ̀ nù kínní, ń bẹ́ẹ̀ nù nìsáyí, ń bẹ́ẹ̀ àga àwọn àmà ṣe bá sọ àdìsí. So àti sọ ti bẹ́ẹ̀ mọ̀rọ̀ ha hálù ìlàsì kọ́bùlà ìtìlákìlì hàn ká tó gbé kùmù kalẹ̀. Hálù lẹ́nu yìí wà hálù wípé ọ̀rọ̀ tí wọ́n ń sọ ni wípé ń bẹsẹ̀ àwọn tí wọ́n lọ síbi wípé alladhina za'abu ila annahu man adraka al-imama ala sujud wa sajada ma'ahu fa innahu qad adraka raka. Eré ibi tí wọ́n lọ nù, eré hálù tí wọ́n wà lọ. Ẹni tó jásí pé dèdè gbà lọ́nà òun mú hújà kan wá fún wọn, hújà míì ẹ sọ hújà tí wọ́n retí nù. So ní táìmù yẹn, ọkàn ní sọ̀rọ̀, kì í ṣẹnu mọ́, ọkàn ní sọ̀rọ̀, torí tí ń bẹ nínú ọkàn wọn ni wípé dèdè tó ṣe dédé tí àwọn mú wa ẹni wọ́n ń kà jáde fáwọn, àwọn kan tú lọ bẹ́ẹ̀. Wala ta'uddu shay'an, la ta'uddu shay'an. Ẹni náà fi làákà yẹn fi tẹ̀lé. La ta'uddu shay'an, la tu'adu shay'an. Tí ó bá já sí wípé ẹ ti understand, ìtẹ̀yà dì máa ń nú ẹ̀mí ilẹ̀ yẹn fi ń tún kéèyàn gbọ́dọ̀ nígbà wo wòye sáré ẹ rí i pé Mọ̀lánà Mudiru Markaz ma'dhur fi dhalika. Àwọn àǹfààní wa náà tí àwọn náà sáré mú ọjà yìí wá, ma'dhur làwọn náà. Bó tẹ̀ jáde bá fi mistake tiẹ̀ nìkan, àwọn aláàbì tì kéde mùdírù. So ìsì fi mistake tí wọ́n ní kò sí kò jẹ́ láì fi. Annasu khata'un. So èèyàn náà ní ló ní mistake kó máa ṣe. Wa khairu khata'in at-tawwabun. Ẹ mo sọ fún lẹ́ẹ̀kan yìí pé al-insanu, ọmọnìyàn, ọ̀rìndọ́tán lil khata'i. Òun náà wọ́n gbé kalẹ̀ fásìsì. Wọn ò dá ṣìṣe nítorí nǹkan kan, torí èèyàn tí ó ṣàṣìṣe náà. Al-kamalu al-mutlaq lillahi wahda. Kéèyàn pé níbi gbogbo nǹkan, kéèyàn pé níbi gbogbo nǹkan. Ẹ ti rí mi understand. Kò sẹ́nìkan tá a lè fi tì tó tayọ Ọlọ́run ọba yẹ kí ọlá so ti yẹ. So ibi tèmi ó ti dúró ni, torí ẹ má jẹ báyìí, àwọn yẹn ti tún ó ti tún kàn mí.
Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin bàbá mi, ẹ̀yin màmá mi tí ẹ̀ ń tẹ̀lé mi bọ̀ wá gba ẹ̀ mùsùlùmí lápapọ̀. Ọ̀nà pé kìí ṣe mùsùlùmí nìkan ló ń wo channel, àwọn Christian náà ń wo gbogbo tá à ń gbé jáde. Àwọn oníṣẹ̀ṣe náà ń wò láti sọ wípé a gbọ́dọ̀ tiraka ẹ̀sìn tó ní kálukú bá ń ṣe ká gbé lárugẹ gidi. Then pàápàá jùlọ àwọn àáfàá ọ̀dọ́ tó dúndùn wípé àfikàn ba ayé àwọn àgbàlagbà àáfàá jẹ́, la gbọ́dọ̀ ṣe àtúnṣe àárín yẹn dáadáa. Torí pé ẹ̀yin lẹ́yìn pẹ́ fẹ́ káwọn Kìrìsìtẹ́nì, àwọn oníṣẹ̀ṣe wọn ó di mùsùlùmí.
Tí àpẹẹrẹ mùsùlùmí ọba wa hàn lára tí ń gangan, káàrin ẹ̀sìn Islam gangan ó tó, káàrin mùsùlùmí ó tó, ọ̀nà wo la àwọn yẹn fẹ́ rìn tó fi darapọ̀ mọ́ wa, tó fi di mùsùlùmí? Ẹ wàá rí yẹn. Then àwọn tó ń bú àwọn àgbàlagbà fà yẹn sí ọ̀nà àbáyọ fún ẹ̀sìn Islam nìyẹn, àbí ẹ̀ ń bẹ̀sìn Islam jẹ́? Sọ́nà àbáyọ fáwọn nìyẹn, àbí ẹ̀ ń fi ẹ̀sìn Islam yìí wá owó? Ẹ rí i pé wọ́n kúta lóríṣiríṣi, ọwọ́ dẹ̀ máa bà wọ́n lẹ́yọ kọ̀ọ̀kan ni kọ́ máa fi mú dání, kò sọ pé tí a fẹ́ dá sí i. Sọ ẹnìkan padà ní kọ́ wọn tí wọ́n fi yọwọ́ ní gbogbo ìwàkiwà. Wá sí ń bẹ tẹ́ lè ṣe, wá sí wà tẹ́ lè ṣe ní Al-Qur'an tí ó gbé star yín jáde, tẹ́ rò wó ń bẹ tó bá fẹ́ gbówó náà lè bá ń wá ẹ̀ rí. Kò ní dandan kẹ́ ẹ máa bà wọn bàbá wa jẹ́, àwọn àfáà jẹ́. Kọ́dà ẹgbẹ́ ara yín gan kò ní kẹ́ ẹ máa bà ara yín jẹ́. Kọ́dà ọmọ kéwú, kọ́dà wa tá àká kéwú gan kò yẹ kẹ́ ẹ máa bà wá jẹ́. So ìdí ẹ̀ nìyẹn láti mú kẹ́sìn Islam lọ síwájú, kó lọ sókè, a gbọ́dọ̀ dúró tì digbidigbi. Ohun tèmi ní tèmi fi ràn Islam lọ ni mo fi ràn lọ́wọ́ yìí láti fi jẹ́ pé kí Islam máa lọlẹ̀, òkè lókè ní kí Islam máa lọ. Then àwọn àáfàá wo olórí alábàríkà kan máa discourage wọn nípasẹ̀ rere tí wọ́n ń ṣe fún wa, kan máa mú sú wọn. Bí wàhálà bá pọ̀ jù, bá di pé threatening bá pọ̀ jù, ẹ̀rí pé mo gbé fíìmù kan jáde fún eléyìí tí Yelma tó ń threatening Mùdírù Mẹ́ríkà pé kò gbọdọ̀ wá Kánò, pé tó bá wá Kánò òun ó gbé ni. Ẹ̀wà ní ẹ̀ ń sin báyìí sógbó là ń balẹ̀ ayé yìí lọ. Kí la fẹ́ kó ṣẹlẹ̀? Làfi máa ń bẹ̀rẹ̀ wá pé ká subscribe sórí channel, ká tẹ notification button, torí pé tá a bá subscribe yẹn ló mú wa lórí ọ̀fẹ́ láti lọ sẹ́yìn àwọn fúnra tá a ti ṣiṣẹ́, tá a ti ṣiṣẹ́, àárẹ̀ ayé wò wọ́n, fídíò tó tà sí ọ̀ àmọ́ yé wa. Then notification ni wípé tí fúnra bá ti ń jáde tuntun fẹlifẹli, ọ̀dọ̀ wa ní ọkọ̀ máa balẹ̀ sí. Live ní short ni àwọn èèyàn comment, wọn reply to comment ní gbogbo tó wù tó bá lè kó máa ṣe lórí channel, èyí lẹ́kọ̀ọ́ máa rí gbà. So ẹ jẹ́ ká subscribe fídíò táwọn, ẹ jẹ́ ká wòsàn rẹ̀ pátápátá lọ́wọ́ tó láti tẹ̀ kó subscribe sí subscribe káràfíkà tẹ̀ lórí. Yóò paradà, yóò di subscribed, yóò gbé sẹ́yìn, yóò gbàgbó sẹ́gbẹ̀ẹ́, fọwọ́ tẹ aago yẹn. Aago yẹn paradà, yóò di aago 3, yóò tó alásìkò wá sálẹ̀, ẹ fọwọ́ tẹ̀ tókè pátápátá. Ìyẹn ni wípé ẹ ti subscribe, ẹ ti tẹ notification button, ẹ ti gba ìtanilólobó ní ẹni kí táwọn fúnra bá ti ń jáde yóò máa tọ̀ wá wá. Bí a ti lórí ọ̀fẹ́ láti padà sẹ́yìn láti lọ gba fúnra tá a ti ṣe. Ẹ ṣé gan ni wọn náà kò ní bàjẹ́, jẹ́ mọ́ kò ní ra. A ó máa mú wá fún yín o, a ti ṣèlérí fún yín tí ń láti subscribe, láti tẹ notification button, tí fún fíìmù bá dẹ̀ ti ń jáde, kí máa bá wa wò, kí máa comment sábẹ́ rẹ̀. Ilé ayé wọn náà kò ní bàjẹ́, jẹ́ mọ́ kò ní ra. Bá tó ṣe ń lọ, a máa mú wá fún wa.